Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá.
Àwọn èèyàn mọ̀ pé àwa kì í ṣe ìjọba, iṣẹ́ ọ̀gá.
Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá.
Àbúrò àbúrò tí ò bá
Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè.
Ọ̀rọ̀ ìlú wa tó wá kúrò lọ́rọ̀ wọn ti di ọ̀rọ̀ díẹ̀
Ká ṣàlàyé, níbi tí a tún máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé tí ò ní ọjọ́ Wednesday, ọjọ́ àánú. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, àánú Olúwa kò ní fi ẹnikẹ́ni wá sílẹ̀. Mo ti dé sórí ètò náà nìyẹn. Adéjọkẹ́ Bákàrè lórúkọ títí ní ọdẹ ọdún bí gbòbí tí iléeṣẹ́ ọwọ́ irinṣẹ́ wa tó bá dé. Báwo làdúgbò yìí ṣe rí lọ́hùn? Mo dá mi lójú pé òjò kò tíì gara níbi tẹ́ wà. Ó dá mi lójú pé ẹ ti ń jẹ nǹkan tí àǹfààní tí òjò máa mú wá. Kí làwọn àǹfààní náà? Ìtura, àlàáfíà. Tá bá tún wá sọ nípa oúnjẹ, àti ń jẹ àgbàdo lẹ́kọ̀ọ́ bíbà, ẹ̀ máa irọ́ ni wọ́n sọ pé bóyá àní jẹ fresh one. Àgbàdo bẹ́ẹ̀ ni àti ń jẹ nípínlẹ̀ Èkó. Báwo lọ́dọ̀ tí yín náà, sẹ́yìn náà ti ń rè jẹ́? Ó tẹ̀ dá mi lójú gbogbo ẹ̀yin tí wà lẹ́kìtì, lóńdó, lọ́ṣun, àwọn òkè lọ́hùn lọ́hùn tó tún súnmọ́ ìbọn tó ní Oǹdó, Èkìtì, Ọ̀ṣun, Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́ inú inú yẹn, Ìlọrin, ó dá mi lójú pé ẹ ti ń jẹ àǹfààní òjò tó ti bẹ̀rẹ̀ báyìí. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, òjò àtura ló máa jẹ́ fún gbogbo wa. Bó dẹ̀ ṣe ń rọ̀ yìí, gbogbo rọ̀tìrọ̀tì tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, àgbàrá òjò á bá wọ́ dànù láṣẹ Elédùmarè. Bẹ́ẹ̀ ni oríire ti ń ṣẹlẹ̀ lọ́tùn lósì. Kí làwọn oríire náà, àwọn àǹfààní náà? Wọ́n ní pé oyin biribiri oyin kàn mí, ẹni tán ní kó jẹ́ kó dúró síbì kan, kó fìdí ẹ̀ àga fún ìgbà díẹ̀ náà, kádàrá ti ṣe wọ́n lóore báyìí. Òun náà ní CSP Olúmúyìwá Adéjọbí. Wọ́n ti di alukoro ẹlẹ́ẹ̀karùndínlọ́gbọ̀n iléeṣẹ́ ọlọ́pàá ní báyìí báyìí. Ọ̀rọ̀ yìí jáde látẹnu ẹni tó jẹ́ first administrative officer, ìyẹn SP Akure Jesse. Ó ní pé bàbá Inspector General of Police, ó máa ń dùn mí kí n pe bàbá, torí bàbá náà jẹ́ balógun ọlọ́pàá pátápátá. Ó ti buwọ́ lù pé kí wọ́n bọ́ sórí àga tí wọ́n jẹ́ fìdíhẹ fún, kí wọ́n fẹ́ kàn dé ipò náà mú, kí wọ́n máa bá ṣẹ́ lọ. Tẹ́ bá gbàgbé, nínú oṣù kejì ọdún yìí ni wọ́n fi Adéjọbí sí orí àga gẹ́gẹ́ bí fìdíhẹ, lẹ́yìn tí ẹni tí ó jẹ́ ọ̀gá wọn níbẹ̀ Mbá, tí wọ́n tó tẹ̀síwájú nínú ìgbẹ̀kọ́ wọn ní National Institute for Policy and Strategic Studies tó wà ní Kúrò ní ìlú Jos. Wọ́n tẹ̀síwájú nínú ìgbẹ̀kọ́ náà, náà bá ní káwọn dílé mú fún ìgbà díẹ̀. Ṣùgbọ́n ní báyìí o, wọ́n ti ní ó ti kúrò ní fìdíhẹ, òkòkú fẹ̀ kan jókòó, kára rẹ̀ ó balẹ̀ dẹ́dẹ́dẹ́. Ìyẹn ni bàbá wa yìí, Olúmúyìwá Adéjọbí. Ọdún ni wọ́n ń ṣàmùfólókò láti ìgbà díẹ̀ wá. Ayẹ́kàtún fẹnubà díẹ̀ lára pò tó ti dì mú ní ìgbà tí wọ́n ti tá a ti mọ̀ wọ́n ní gẹ́gẹ́ bí ọlọ́pàá. Nígbà tí wọ́n wà ní ọdún 2016, wọ́n jẹ́ PPRO ní Zone 2 headquarter Oníkan, tó sì jẹ́ pé àwọn ni wọ́n ń ṣe PPRO, àwọn ni alukoro wọn nígbà náà, yẹn ní ìpínlẹ̀ Èkó náà. Nígbà tí wọ́n jẹ́ ní ìpínlẹ̀ Èkó ní ọdún 2020 sí 2021, bíi September 2020 sí August 2021, wọ́n jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ní ibi yẹn, ní command wọn ní ibi báyìí. Díẹ̀ lára nǹkan tá a lè sọ nípa wọn, torí àkókò fi bẹ́ẹ̀ bá a dọ̀rẹ̀, ṣùgbọ́n àdúrà wa ni pé kí Ọlọ́run ọba kó tún fún fi ìpa kún ìpa fún wọn, kí wọ́n jẹ́ olótìtọ́ àti olódodo gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ìlérí fún orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n gba iṣẹ́ ọlọ́pàá. Bó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ti ń bu ẹnu àtẹ́ lù wọ́n ní kò sóòótọ́ òtítọ́ ń bẹ, kò sódodo ń bẹ.
Ṣùgbọ́n ní ọgbọ́n tí wọ́n ń lò láti rí i pé ìròyìn tó ń fún aráàlú kò pa aráàlú láyà, bẹ́ẹ̀ sì ni kò kó bá ìjọba, pé Ọlọ́run túbọ̀ máa tẹ̀síwájú láti fún wọn ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti máa gbé ìgbésẹ̀ tí ó tọ́ àti tí ó yẹ lórí iṣẹ́ tí kádàrá tó yàn wọ́n sí, tó sì tún ṣe wọ́n lóore láti gba ipò gíga sí. Ìyẹn ní ti tìyẹn o, ìyẹn la fi ní ká tún sọ ohun tí ó ń ṣẹlẹ̀ nípa ti ọ̀rọ̀ ọdún 2023. Àwọn gbogbo ọlọ́kan òjọ̀kan àwọn èèyàn ti ń jáde, Wike jáde, Peter Obi jáde, àwọn ọ̀pọ̀lọpọ̀ ṣáà ń jáde lábẹ́, pàápàá jùlọ lábẹ́ ẹgbẹ́ òṣèlú èyí tí ó dàbí igi àràbà méjì táwọn èèyàn ń wò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí lónìí. Ní báyìí o, ẹni tó jẹ́ mínísítà fún Labour, ìyẹn ti ṣẹ́, Chris Ngige, tẹ́wàá gbàgbé, wọ́n fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra. Nígbà tí ó tó àkókò kan, wàhálà bẹ́lẹ̀ láàrin àwọn ẹni tó jẹ́ bàbá àṣàlẹ̀ wọn, Mbah, ìyẹn godfather wọn nígbà náà lọ́n pé wá ń bí kó tó di pé mo fà ká tó gbogbo nǹkan tá a ṣe, màkàrúrù tá a ṣe tó fi di gómìnà, àdéhùn tó fọwọ́ sí, tá a búra nídìí òòṣà, ó mọ̀ gbégbèsè lórí kínní, kí ló wáá dé ńgbà tán fà á tó fà á tó tóra wọn, ẹ̀yìn rẹ̀yìn wọ́n dọ́dọ̀ ààrẹ wa ńgbà náà ìyẹn bàbá wa Òkìkíọlá Àrẹ̀mú Ọbásanjọ́. Nígbà tí bàbá gan gbọ́, ẹ̀rù bà bàbá ẹ̀wọ̀n kan sọ ní pé àyẹ̀ máa pa àlejò, ọ̀rọ̀ yìí ba bàbá láyà, ó já wọn láyà ní pé gẹ́gẹ́ bí ìròyìn tá a gbọ́, wọ́n ní bàbá lé àwọn méjèèjì jáde. Ní báyìí o, nígbà tó lé wọn jáde ní Peter Obi tẹ́pọ̀n náà ní ìfẹ́ láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2023. Bó tilẹ̀ jẹ́ pé ní ọdún 2019 wọ́n díje dupò kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú bàbá wa Àtíkù, wọ́n náà jẹ́ igbákejì, wọ́n náà fẹ́ jẹ igbákejì ààrẹ nígbà náà. Ṣùgbọ́n ní báyìí o, wọ́n ní àwọn gangan fẹ́ jáde, àwọn sì ní ìgbàgbọ́ pé àwọn máa wọlé. Àwọn méjì tí jọ jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra. Ṣùgbọ́n lára nǹkan tí bàbá Chris Ngige tó fi ń fìdí ẹ̀ múlẹ̀ pé òun kájú òṣùwọ̀n láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ò ní pé àwọn ti ní ìrírí bíi 40 ọdún, 40 years làwọn ti wà ní public service, láwọn ti ń ṣiṣẹ́ fún ìlú, ètò ìlú, wípé eléyìí jẹ́ ọ̀kan lára kan tó mú àwọn fi ọwọ́ sọ̀yà wípé àwọn tó bẹ́ẹ̀, àwọn dẹ̀ ní ìgboyà, àwọn ní okun, àwọn ní agbára, wípé akin ni àwọn láti jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni àbínú sí i. Ṣùgbọ́n àwọn èèyàn wá béèrè pé bọ́lẹ̀ bá ọ̀rọ̀ ASUU dé, tọ́rọ́ ti tó bí ọjọ́ 3 kan tẹ́ ẹ ti ń fa lọ fà bọ̀, ẹ tí ì rojú tú ẹ̀ báyìí, ẹ tí ì ríbi fàdé, ẹ tí ì ríbi tó máa já sí ọ̀rọ̀ tẹ́ ń sọ gan, pàápàá jùlọ lọ́sẹ̀ tó kọjá òun lẹ jáde tẹ́ ẹ ní pé ó dàbíi pé mínísítà fún ti ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ kò ní ìfẹ́ sí kí ASUU kó padà sí ẹnu iṣẹ́. Ọ̀sẹ̀ tó kọjá rírà pé ẹ sọ̀rọ̀ yìí jáde, ṣùgbọ́n báyìí tí wọ́n sọ pé ẹ̀yin gan nífẹ̀ẹ́ sí láti di ààrẹ, níbi tí ẹ ti sọ̀rọ̀ yìí jáde fún wa tí gbogbo wa ti gbọ́, òun náà ni ilé ìjọsìn kan ní ìpínlẹ̀ Anambra, ìyẹn St Mary Catholic Church, ìbẹ̀lẹ̀ ti sọ̀rọ̀ yìí jáde tẹ̀ ní pé ẹ̀yin náà nífẹ̀ẹ́ láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2023, pé ẹ fẹ́ gbé àpótí ẹgbẹ́ kádàrá bá ṣe yín lóore nígbà tó bá ṣe ìdìbò abẹ́nú, ìyẹn primaries tí ẹgbẹ́ òṣèlú tẹ̀ wá tó ń ṣe. Ó ṣeé ṣe kó jẹ́ ìnáwó máa ní kẹ́ ẹ jẹ́ agbátẹrù ẹgbẹ́ wọn láti díje du lọ sí ilé ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Aso Rock orí àpáta ibẹ̀ náà ni. Ó dáa náà, ní ti abala àwọn ìròyìn kéékèèké kan tani ká fi tó ra wa létí òun nìyẹn. Ẹ máa gbàgbé ọ̀rọ̀ nípa Ramadan wa tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ agodo wa lónìí. Àwọn tí wọ́n gba èyí tó kọjá wọ́n máa darapọ̀ mọ́ wa. Lára ìbéèrè tá a béèrè ní títí èyí tó kọjá òun ni pé tí ìmáàmù bá gbé ìrun gbági, kí ni nǹkan tó yẹ kí obìnrin tó wà lẹ́yìn ẹ̀ tó ń kírun kó ṣe? Àwọn kan ní a sọ pé wọ́n ló máa sọ̀rọ̀. Àwọn kan tó tiẹ̀ tó ní pé máa sọ̀rọ̀, wọn forúkọ wọn sí, wọn fi ibi tó ti tàtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, wọ́n ní pé obìnrin yẹn ò ní sọ̀rọ̀. Nǹkan tó máa ṣe ni pé á pàtẹ́wọ́ láti pe àkíyèsí ìmáàmù tó ń gbérun tóun tẹ̀lé, á pe àkíyèsí pé bàbá ẹ ti gbé gbági.
Ìyẹn tó bá jẹ́ pé òun gan mọ̀ ẹ́ pé ìmáàmù ti gbé gbági, wọ́n ní kò lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀. Ìyẹn nìkan tí àwọn tán nímọ̀ tó sọ fún wa pé èsì ẹ̀ òun nìyẹn. Àwọn tí wọ́n gbà á ti kàn sí wọn kan darapọ̀ mọ́ wa nílé agbára lónìí nílé iṣẹ́ wa ní ìpínlẹ̀ Èkó, kan wá gba ẹ̀bùn wọn èyí tí wọ́n ń kó fún wa ní bíbà. Ìyẹn ní títì yẹn. Èyí tó dàbẹ̀ ni pé tá a béèrè òun ni pé ọjọ́ mélòó ló wà láàárín ọjọ́ tá a gun Àràfá, ọjọ́ tí a pa orí àwẹ̀ Ramadan àtijọ́ tí a gun Àràfá. Àwọn ìdáhùn yẹn ó ṣe gàtẹ́ kò ṣe gàtẹ́, ó ṣá wà láàárín 68 sí 70, àwọn kan ní 71, 72 days. Àwọn máa dúró láàárín 68 sí 70. Níta máa fi dúró bẹ́ẹ̀ ni pé kó jẹ́ minus or plus gẹ́gẹ́ bí a ṣe ń ṣe ọdún ìtúnu àwẹ̀, torí pé ṣe àpé kì í ṣe kàlẹ́ndà tá à ń lò wọn la fi ń ka ní Islam tẹ̀lé. Ó ní bọ́n ṣe ń ṣe tìtọ̀dọ̀ wọn, òṣùpá ni wọ́n ń wò la fi pé ẹni tó bá kọ bóyá 68, 69 àbí 70, wọ́n gba ìdáhùn yẹn. Wọn la fi sọ pé àfi sáàrin 68 àti 70. A ti kàn sí gbogbo àwọn tí wọ́n gbà dójú àmì dójú kò, ìyẹn ni pé wọ́n sọ bó ṣe yẹ kí ó jẹ́, wọ́n sojú abẹ́ níkò lórí bó ṣe yẹ kó jẹ́, àti ní kí wọ́n gba ẹ̀bùn wọn nílé agbára wa níbí. Ó dáa bẹ́ẹ̀ o, ẹ̀yin èèyàn wa, ẹ máa bọ̀ ní kíákíá kẹ́ wá gba ẹ̀bùn yín. Tá bá tó wá wò báyìí, òtítọ́ ọjọ́ títòní, ìbéèrè wa títí òní ní orí ètò Ká Sálàyé fún àwa aláwẹ̀ òun ni pé gẹ́gẹ́ bí mùsùlùmí, kí ni ohun tí àárín Ramadan túmọ̀ sí? Àárín Ramadan tá à ń sọ ni pé sáwẹ̀ bá ti pé 10 àkọ́kọ́ nìyẹn. Ẹ̀ṣẹ̀ orin tá a máa ń kọ, èmi ò ní kọ́ kí n má fún yín ní ìdáhùn sí ìbéèrè tèmi ń béèrè. Láti ìgbà táwẹ̀ bá ti pé 11 tó bá fi pé 20, 20, kí ni nǹkan tó túmọ̀ sí? Kí ni nǹkan tó yẹ kí mùsùlùmí gbàgbọ́ pé ó túmọ̀ sí? Ẹ máa fi ìdáhùn yín ṣọwọ́ sórí ẹ̀rọ ayélujára, ẹ̀rọ alágbèéká, ojú òpó tẹ́ máa fi ìbéèrè yín, ìdáhùn yín ṣọwọ́ sí òní 09057012081. Orí òpó yìí náà ni à ń lò látìgbà tá a ti bẹ̀rẹ̀. Ẹ máa fi ìdáhùn ìbéèrè yín ṣọwọ́ sórí ẹ̀rọ yẹn, ìdáhùn yín ẹ máa fi ṣọwọ́ sórí ẹ̀rọ alágbèéká yìí. Ẹ má bínú, ìdáhùn àti ìbéèrè, èmi mo béèrè, ẹ̀yin lẹ̀ ń dáhùn. Ẹ máa fi ìdáhùn yín ṣọwọ́ sórí ẹ̀rọ alágbèéká yẹn. Lẹ́ atọ́wáfẹ́ lè dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́rọ̀ àwọn alátìlẹyìn wa tí wọ́n fún wa ní àǹfààní, tó ń tì wá lẹ́yìn, tó ti lè ṣe Kaftan TV Yorùbá lẹ́yìn, tó ti Ká Sálàyé lẹ́yìn, láti jẹ́ ọ̀kan lára àwọn tó máa ṣe àánú fún àwọn tó nílò àánú, pàápàá jùlọ àwọn tí wọ́n ń dáhùn ìbéèrè wa ní àkókò Ramadan yìí. Àwọn náà ni Alhaji Dr. láti ìpínlẹ̀ Kwara ní ìlú Ìlọrin, Alhaji Dr. Abọ́lájí Quadri. Wọ́n ràn wá lọ́wọ́ gidigidi. Lára nǹkan tí wọ́n kó fún wa, ó yẹ ká tò wọ́n síbí ni. Gẹ́gẹ́ bá a ṣe sọ, àwọn iléeṣẹ́ tó ń ṣe àwọn nǹkan yẹn, wọn ò gbé ìpolówó wọn fún wa, a lè to ọjà wọn sórí ibi lájẹ́ káwọn èèyàn máa wò ó. Bákan náà ni arábìnrin wa Afusat Morakeyo láti ìlú London. A ní pé wọ́n ń wo ètò káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé ni. Ẹ lè gbé ìpolówó ọjà yín wá kẹ́ darapọ̀ mọ́ wa. Ìpolówó ọ̀gánilára kò wọ́n, ẹ sábà dúnàdúrà, ẹ kàn sí wa nílé iṣẹ́ wa lọ́gán báyìí la máa dá yín lò. Ìpolówó ọjà yín wàràwàrà báyìí náà ni tẹ́fẹ́ káwọn èèyàn mọ̀. Ẹ̀yin onílà Látú Quadri náà, à ń retí yín, ẹ darapọ̀ mọ́ wa lórí ilé iṣẹ́ wa. Àwa bá yín tẹ̀ sójú ayé káyé gbọ́ nǹkan tí ẹ̀ ń sọ. Ẹ má gbàgbé lẹ́ẹ̀kan sí i, lára àwọn tí wọ́n ràn wá lọ́wọ́ láti dárúkọ yẹn. Àwọn míì náà ràn wá lọ́wọ́, ṣùgbọ́n tó ní ká má dárúkọ wọn la fi sọ pé àwọn tọ́lọ̀ ń mọ̀ pé àdúpẹ́ púpọ̀ gidigidi lọ́wọ́ gbogbo yín pátápátá. Iná ò ní tọ́wọ́ yín, èrè àlùbáríkà gbogbo tó rọ̀ mọ́ Ramadan àtẹni tó ń ṣàánú Ọlọ́run ọba àbá fi fún yín. Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú, ẹ má ti kúrò bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ní ṣókí, àwọn ìròyìn tó hàn dé lórí ọ̀rọ̀ iléèwé Chris, ọ̀rọ̀ ọmọ iléèwé ti Chrisland, níbi tí àwọn tó lọ sí ìlú Dubai Ní United Emirates tí wọ́n lọ ṣe, tí wọ́n lọ kópa nínú eré ìdárayá kan tó yẹ pé ńgbà tí wọ́n máa dọ̀hùn àbí ńgbà tí wọ́n ní kí gbogbo ọmọ kó wọnú ilé lọ, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe eré gélé. Ìyẹn wọ́n fi fọ́nrán yẹn hàn káàkiri fún àwọn èèyàn. Nígbà tó máa padà dé orílẹ̀-èdè Nàìjíríà, iléèwé bá dá ọmọbìnrin tí ó farahàn nínú fọ́nrán yìí, ó dá dúró. Wọ́n ní kó má wá sí iléèwé àwọn mọ́. Iye ọmọbìnrin ké gbàjarè pé ẹ gbà wá, ẹ dákun nítorí Ọlọ́run, wọ́n fipá bá irú ìyànjẹ wo lélẹ̀, wọ́n fipá bá ọmọ òun lò pọ̀ lẹ́yìn tí wọ́n fi àdó olóró táwọn èèyàn àwọn ẹgbẹ́ ẹ̀ tán fún ní nǹkan mu, tán fipá bá a lò pọ̀. Dípò kí iléèwé gbé ìgbésẹ̀ láti rí dájú pé wọ́n fi ojú àwọn ọmọ yìí balẹ̀ ẹjọ́, ọmọ tòun ni wọ́n dá lẹ́bi, ni wọ́n ní pé kó máa lọ sí ilé. Ìyá yìí nígbà tó ké gbàjarè, ìjọba ìpínlẹ̀ Èkó dá sí i, iléeṣẹ́ ọlọ́pàá náà dá sí i. Ní báyìí o, pàǹtí náà ní kí gbogbo wọn kí wọ́n wá, kán wá láti wá sọ tẹnu wọn. Àwọn tó ń pè lọ sí pàǹtí láti wá sọ tẹnu wọn, ìkan lára wọn náà ni ẹni tó jẹ́ adarí ilé ìwé náà, ìyẹn head teacher G.I. Azike, àti òbí àwọn tí ọ̀rọ̀ náà kàn. Wọ́n ní kí wọ́n wí tẹnu wọn ní ibẹ̀. Gbogbo àwọn òbí náà làwọn sọ pé kó ní kálukú kó gbìyànjú láti rí i pé òun mójútó àwọn ọmọ, kí ọmọ ní ẹ̀kọ́ tó yè tó yanjú. Àwọn tó lọ sí ìlú Dubai láti lọ kópa nínú eré ìdárayá, tó yẹ kó ńgbà tán débẹ̀, eré gélé erékéré ni wọ́n lọ ṣe. Wọ́n ti kẹ́ṣọ̀ọ́ inú ilé wọn lọ síta báyìí. Ìyẹn ní abala títí ìyẹn. Ìjọba ìpínlẹ̀ Èkó wá ti sọ báyìí pé gbogbo àwọn tí wọ́n fi fọ́nrán hàn fún àwọn èèyàn, àtẹni tó fi hàn fún, àtẹni tó fi ránṣẹ́, àtẹni tó fi hàn, wípé tán bá ti ṣèwádìí, ẹ̀wọ̀n ọdún 14 ni ó tọ́ sírú èèyàn bẹ́ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, àwọn tó ń send kan sórí fóònù tèmi, báwo mo ṣe fẹ́ mọ̀ pé mo tó fẹ́ send lélẹ̀? Gbogbo ẹ tẹ́ yàn, tẹ́ kàn gba nǹkan tẹ́ yàn, tẹ́ fi ránṣẹ́, tẹ́ fi ránṣẹ́, ẹ ṣọ́ra yín o. Ẹ mọ́ jùjùkujù sórí ẹ̀rọ alágbèéká tèmi mọ́ lọ́wọ́lọ́wọ́ lákòókò tí a wà yìí. Ìyẹn ní abala yìí ti yẹ jẹ́ ká lọ sí ti kíni ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú Abẹ́òkúta, pàápàá jùlọ ní ọjà Láfẹnwá, gbajúgbajà ọjà Láfẹnwá yìí. Kò sí ẹni tí kò ń gbìyànjú tí ò nífẹ̀ẹ́ láti lọ́ọ́ máa ṣe kátàkárà níbi ọjà yìí. Ṣùgbọ́n ní báyìí, wọ́n ló tó bí ọdún 11 sẹ́yìn tí wọ́n ti ní iná mọ̀nàmọ́ná. Ìyẹn ní àkọ́kọ́. Ìkejì, wọ́n ní òpópónà ọbẹ̀ tí ẹ̀ tún wá dáa. Eléyìí ló wá fàyè sílẹ̀ fún àwọn ọmọ gànfẹ́ láti máa fi ojú àwọn tí wọ́n ń tajà ń bẹ̀ dánrin àti fi ojú wọn rí màbo, bí kán kó wọn lọ́jà, bí kán máa gbowó lọ́wọ́ wọn, owó tí ò tọ́. Ẹni tó bá kọ̀ tí ò fowó lẹ̀, wọ́n á ṣá ni. Adarí ilé ibi ìtajà náà, ìyẹn market leader, Ọ̀gbẹ́ni Musa Adéyínká, ó ti ní àwọn ti fi òfin lélẹ̀ fún gbogbo àwọn tó ń tajà pátápátá wípé aago 7 báyìí wọ́n gbọ́dọ̀ ti ṣọ́ọ̀bù wọn ni, nítorí pé dàbí pé ọwọ́ ọlọ́pàá kò ká àwọn ẹni yìí. Àwọn ọlọ́pàá ti gbìyànjú láti wọ́n ti ṣiṣẹ́ títí wọn, ṣùgbọ́n nígbà tí ọlọ́pàá bá dìde láti sọ pé kán dá wọn lẹ́kun àbí kán mú wọn, wọ́n máa dojú ìjà kọ ọlọ́pàá náà ni. Ipò àwọn ṣetán láti bọ ọlọ́pàá náà tán bí owó. Àwọn afẹ́lẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Ògùn, ìyẹn gómìnà wa Dàpọ̀ Abíọ́dún, pé ẹ dákun torí Ọlọ́run, ẹ gbà wá, ẹ rà wá lọ́wọ́ àwọn ọmọ tí wọ́n fẹ́ dá wàhálà lẹ̀, tán fẹ́ gba iṣẹ́ lọ́wọ́ wa. Wọ́n ní gbogbo ìgbà ni wọ́n wá yọ wọ́n lẹ́nu níbẹ̀, tó jẹ́ pé àwọn tó fẹ́ rajà gan, ọkàn wọn ò balẹ̀ láti dúró rajà. Ojú pópó ò dáa, iná mọ̀nàmọ́ná ó ṣe mọ̀nàmọ́ná. Wọ́n ní ká gbégbèsè láti rí i pé ẹ ran àwọn lọ́wọ́ kí àgbègbè àwọn kó jẹ́ ibi tí ó rẹwà gẹ́gẹ́ bíi ti àtẹ̀yìnwá. Ọjà Láfẹnwá ò jẹ́ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ agbègbè ló máa fẹ́ wá síbẹ̀ láti wá tajà àbí láti wá rajà. Ọjà Láfẹnwá fẹ́ dàbí ọjà Ojúwòyè ní ìpínlẹ̀ Èkó, àbí ọjà Òṣòdì, tàbí ti ọjà ti Àsùnwàní, tàbí ká lọ sí Èkó gangan, ìyẹn Lagos Island. Bọ́jà ìṣe jẹ́ nìyẹn, kò sí oríṣi nǹkan tẹ wá síbẹ̀, tẹ wá débẹ̀ tẹ́ ẹ̀ rí níbẹ̀. Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, àwa tó yín létí nǹkan tó ń ṣẹlẹ̀ ní abala àwọn nǹkan mìíràn, pàápàá jùlọ láàárín ìjọba àpapọ̀ àti ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí. Ẹ má gbé kúrò ńbẹ̀, ẹ kó kalẹ̀ lẹ́ẹ̀kan sí. Tó wọ́n ti sọ̀kò ọ̀rọ̀ Ìpè ààrẹ Muhammadu Buhari kò ṣe tó, kò ṣe dáa, kó kọ̀wé fiṣẹ́ sílẹ̀. Ẹ̀ ta ló sọ̀rọ̀ yìí? Ẹ̀ ń gábà gbọ́ pé Sheikh Imam èyí tó sọ ní ilé ìjọsìn ti Asokoro, wọ́n jáwèé gbélé ẹ̀ fún wọn lè dànù. Mímú tán fẹ́ lé bàbá wa Matthew Hassan Kukah sí báyìí, tó náà sọ̀rọ̀ tiwọn nínú ọ̀rọ̀ tán sọ jáde nínú àkókò tá a ṣe ọdún àjíǹde yìí. Wọ́n sọ Matthew Kukah jẹ́ ẹni tó jẹ́ adarí ìjọ ti Àgùdà ní ìpínlẹ̀ Sokoto. Nígbà tí bàbá yìí sọ̀rọ̀ bí ó ṣe ń lọ ní ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì nípa ti ìròyìn yẹn fún ààrẹ wa Muhammadu Buhari, ìyẹn Malam Shehu, wọ́n ní bàbá ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣẹnu dédé síbí wọ́n ṣe ń tò lẹ́yọ kọ̀ọ̀kan lélẹ́yìí o. Wọ́n ní ẹ wá rí nǹkan báyìí, ẹ kí lè tá àgbà yín sórí pẹpẹ tó yẹ pé tó ń mójútó ètò ìṣèjọba. Wọ́n ní kẹ́ mójútó ju pẹpẹ, ẹ fìjọba lẹ̀ fáwọn àti à ń ṣèjọba. Tí ò bá sì tẹ́ yín lọ́rùn, ẹ kú kúrò lórí pẹpẹ, kẹ́yìn náà bọ́ sí àárín olóṣèlú, kẹ́yìn náà wọ́n ṣe kí ni, kẹ́gbàpò tí ìdìbò, kẹ́jẹ́ káwọn èèyàn kan dìbò fún yín, káwá wò bóyá ẹ̀yin ẹ máa ṣe ju bí Muhammadu ṣe ń ṣe lọ. Wọ́n láwọn ti mọ̀ ẹ́ lọ́jọ́ tó ti pẹ́ tipẹ́ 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 wípé nǹkan kan tó wà lára yín, kòkòrò àìfojúrí tó lè jẹ̀yàn pa, tó wá jẹ́ kòkòrò àìfojúrí ìkórìíra tó lè jẹ̀yàn pa, òun lẹ ní fún ààrẹ Muhammadu Buhari. Ìdílé lè tó yẹ pé ọ̀rọ̀ kò bá ọ̀rọ̀ kò gbé kò gbá tẹ̀ máa ń sọ sí ààrẹ ní gbogbo ìgbà wípé kò mọ̀ ṣe, ó kù díẹ̀ káàtó, ó ṣe gbá, ó ṣàwo. Ìdílé lè tó fi pé ẹ jẹ́ ẹtù bàbá nítorí Ọlọ́run, ẹ ṣẹnu yín ní dédé síbí, tó ò bá tẹ́ yín lọ́rùn, ẹ̀yin náà lágbà kò tí dìbò. Torí ọmọ Nàìjíríà, nígbà tí wọ́n fún ààrẹ Muhammadu Buhari ní ààyè láti wá ṣe adarí wọn ní ọdún 2015, ẹ wà ń bẹ̀ o, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ sọ, àwọn aráàlú ò gbọ́, wọ́n dìbò fún. Nígbà tó di ọdún 2019, wọ́n tún ní bàbá wa Muhammadu Buhari, mọ bá sẹ̀ rẹ lọ, iṣẹ́ rẹ̀ ń dùn wọn wá lọ́rùn, ó tẹ́ wa lọ́rùn, mọ bá sẹ̀ rẹ lọ. Wọ́n tún dìbò yàn lẹ́ẹ̀kejì. Kí ló wáá dé tó fi jẹ́ pé gbogbo àná lẹ́ń jẹ pẹ̀lú àtẹ́lu ààrẹ wa Muhammadu Buhari? Wọ́n wá sọ̀rọ̀ débi pé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ lẹ́ẹ̀ jẹ́, sẹ́yìn ò kí ń kàwé mímọ́ ni, gẹ́gẹ́ bí nǹkan tí James 1:26 wọ́n tọ́ka wá sí Bíbélì yí pé ká lọ wọ̀ ọ́, James chapter 1 verse 26, èyí tó sọ yìí pé ẹ sọ lédè ìbò náà kẹ́tọ́ gbọ́: "If anyone thinks he is religious and does not bridle his tongue but deceive heart, his religion is worthless." Wọ́n ní pé ẹni tí ó bá jẹ́ pé ó jẹ́ adarí nínú ẹ̀sìn, tó rò pé òun jẹ́ adarí nínú ẹ̀sìn, tó rò pé òun gbàgbọ́ ẹlẹ́sìn gidi ni òun, ṣùgbọ́n tí ó lè mú ẹnu ẹ̀, tí ó lè kó ẹnu ẹ̀ ní ìjánu, ẹ̀sìn ẹ̀ kò tún bá ń tẹnu pé kò tó nǹkan kan. Yàtọ̀ sí yẹn, wọ́n tún wá tẹ̀síwájú ní James 1:27, wọ́n tún sọ̀rọ̀ lu bàbá wa ẹ̀. Nígbà tí wọ́n fẹ́ kó ńlẹ̀ tán pátápátá, wọ́n lọ sí Galatians 6:1 and 2, Galatians chapter 6 verses 1 and 2. Wọ́n ní ọ̀rẹ́ bàbá wa, wọ́n ní pé tí ẹnikẹ́ni bá ṣe àṣemáṣe, adaríkadarí tó bá ṣàṣemáṣe, tó bá ṣe nǹkan tí ò dáa, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ adarí ẹ̀sìn, ó yẹ kẹ́ ẹ fà wọ́n wálé ni. Kì í ṣe pé kẹ́ ẹ bọ́ sórí pẹpẹ, kẹ́ mọ ní kò mọ̀ ṣe, kẹ́ mọ bu ẹnu àtẹ́lù, kẹ́ mọ bàjẹ́ lóṣoojú aráàlú, lójú aráàlú, yí pé kò bọ́ sí rárá, yí pé ẹ lọ ka Bíbélì yìí, tó bá yẹ pé tòótọ́ ìránṣẹ́ Ọlọ́run nìyí. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí òun ni wọ́n fi sọ kó padà sí bàbá wa tó ń jẹ́ adarí ìjọ Àgùdà ti ìlú Sokoto ní lórí ọ̀rọ̀ táwọn náà sọ nígbà ọdún àjíǹde. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, ẹ má gbàgbé bàbá wa Afẹ́ Babalọ́lá, ó sọ kinní kan, bóyá ẹni tó bàbá sọ náà ní ká kúfẹ̀ kan tẹ̀lé. Ó ní ká má dìbò lọ́dún 2023 o, nítorí pé bí nǹkan ṣe ń lọ yìí kò bójú mu, kákúfẹ̀ kan yan interim ìjọba fìdí ẹ kó náà bọ́ sórí àlééfà tí Muhammadu Buhari bá ti kúrò fún bí oṣù 6, kó lè ṣe àtúntò ìwé òfin wa, mọ́yẹ́ máa ṣètò ìjọba, kí ìjọba míì tó kójú òṣùwọ̀n kó lè bọ́ síbẹ̀. Nígbà tó ti di pé adarí ìròyìn àti adarí ilé ẹ̀sìn, ẹ̀sìn ti mùsùlùmí ni, ti Kìrìsìtẹ́nì ni, gbogbo ọ̀nà tí ń forí gbárí báyìí tó ń sọ̀kò ọ̀rọ̀ lu Muhammadu Buhari. Bàbá wa Afẹ́ Babalọ́lá ní pé ẹ má jà dìbò kankan mọ́, torí gbogbo wọn ó dẹ́ àlejò tá a tiẹ̀ máa ní àbẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ náà pé kí nìkan tó ń gan rí sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Ìyẹn ní ti abala títì yẹn. Ká sáré sọ ọ̀rọ̀ ti ìṣẹ̀lẹ̀ láabi tó tún ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Hey, Kaduna, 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 gbogbo pátápátá, ẹ jẹ́ ká gbé ohùn àdúrà Ká gbé ọwọ́ àdúrà sókè pé kí Ọlọ́run ọba kó bá wa rọ òjò ìtura, òjò ìtùnú sí orílẹ̀-èdè Kaduna, ìpínlẹ̀ Kaduna. Ẹ mọ́ bínú, orílẹ̀-èdè kẹ̀, ìpínlẹ̀ Kaduna, nítorí pé gbogbo ìgbà ṣá, ìròyìn tó ń tibẹ̀ jáde kò tiẹ̀ jẹ́ nǹkan tó dùn mọ́yàn nínú. Ọkọ̀ bàálù tó ń kó àwọn bọ́n ṣe ń fi màálùú fò tó fi ń jagun, ìyẹn bàálù ti àwọn Nigeria Air Force, ìyẹn náà tún já. Gẹ́gẹ́ bí n tá a sì gbọ́ kó nígbà tá à ń kóròyìn jọ, wọn ò tí ì fìdí ẹ̀ múlẹ̀ tán iye àwọn tó kú níbẹ̀, ṣùgbọ́n méjì, èèyàn méjì gbẹ́mìí mì. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní bí ọdún kè ní ọdún 2021, níjọ́ Friday, May, ó máa pẹ́ pé ọdún kan báyìí, nínú oṣù karùn-ún ọdún 2021, ọjọ́ burúkú èṣù gbomi mu ní Friday báyìí ni ẹni tó jẹ́ Chief of Army Staff Attahiru, ibẹ̀ ni wọ́n bá lọ pléènì tí wọ́n lọ sí ìpínlẹ̀ Kaduna, ibẹ̀ ló ti já lulẹ̀ tó di pẹ́ǹtùká. Wọ́n kú níbẹ̀ pẹ̀lú àwọn 10 mìíràn àbí jù bẹ́ẹ̀ lọ. Ọ̀ṣàkù Chief of Army Staff ní ọjọ́ Friday ní ọdún 2021, oṣù karùn-ún ni wọ́n jáde láyé nípasẹ̀ pé bàálù já ní ìpínlẹ̀ Kaduna. Ọkọ̀ ojú irin ẹ̀yà àti ìmọ̀tà máa bá yẹn já báyìí. International airport wa, àwọn agbésùmọ̀mí lọ́bẹ̀, wọ́n dá wàhálà lẹ̀ lọ́lọ́kùn òjọ̀kan, ojoojúmọ́ náà ń pààyàn ń bẹ̀. Ẹ wò, ẹ jẹ́ ká gbóhùn àdúrà sókè, ká gbóhùn àdúrà sókè. Ọlọ́run bá ń gbọ́ àdúrà ẹni tó ń ṣiṣẹ́ ibi ní ìlú yìí, ẹ̀mí tó ń ṣiṣẹ́ ibi ń bẹ̀, kúrúkúrú òkùnkùn tó wà ń bẹ̀, àbòmọ́lẹ̀ tó wà ní ìpínlẹ̀ Kaduna, Ọlọ́run ọba á bá wa ká kúrò pẹ̀lú ọwọ́ náà àti ọwọ́ agbára, kí ẹ̀jẹ̀ tó ń ṣàn ní ìpínlẹ̀ Kaduna, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tó ń kú lọ́nà àìtọ́, kó má gbóhùn sókè bí ẹ̀jẹ̀ ẹni tó ń béèrè fún ẹ̀san. Ọlọ́run ọba, ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, ó máa pa àwọn ohun ẹ̀jẹ̀ tó ń béèrè fún ẹ̀san ní ìpínlẹ̀ Kaduna àti orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run ọba á bá wa parẹ́. Ẹ jẹ́ ká dé ilé agbára. Tí bá padà dé, ebi pẹ̀lú àlejò mi tòní yìí, ajá wa sọ̀rọ̀, ọ̀dọ́ ni wọ́n. Aṣẹ́ rí pé ọ̀rọ̀ EndSARS tó sì wà ńlẹ̀ àti mọ̀gbà tá a máa parí ẹ̀ o. Bóyá ńgbà tí àwọn tí ọ̀rọ̀ EndSARS ajẹ́rìí ẹ̀ tó ṣí mọ́ lórí, bóyá tó bá káwọ́ sókè pé I surrender, ẹ mọ́ bínú ọmọ Nàìjíríà, èèyàn kú o, èèyàn ò kú o, ó dáa náà, ẹ̀yin ẹbí ẹ mọ́ bínú, ẹ tòótọ́ nìkan yìí ṣẹlẹ̀. Bóyá gbà yẹn ni a máa tó rí ojútùú sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Tóògèètì tó wà ní Lẹ́kí, ẹnu ìloro ti Lẹ́kí, wọn náà fẹ́ padà sí gba owó ń bẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, ṣùgbọ́n tí bàbá wa Sanwó-Olú tó ti kọ́ rí pé ọ̀rẹ́ fẹ́ di nǹkan míì, ló bá yá ní ó dáa náà, ọ̀rọ̀ àgbowó ẹnubodè, àgbowó ẹnubodè, ẹ̀wà wọ̀ ẹ̀bọlẹ̀ náà fúngbà díẹ̀. Ẹ tó bá yá, ẹ máa gbọ́ lẹ́nu ẹni tí ọ̀rọ̀ kan gangan ó ṣojú wọn kò ró ni, èmi ò sí ń bẹ̀ ní gbogbo tó ti ń ṣẹlẹ̀. Agbóhùn wá sórí ètò lẹ́nu máa ṣàlàyé fún ẹ̀yà ara lé ní èdè kíni àbínibí. Ẹ̀yẹ́ ká lè agbára ká ṣàlàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ̀yin ará lé, gẹ́gẹ́ mo ṣe sọ kí n tó lọ sí ìdánidúró ráńpẹ́, mo ní tí wọ́n máa padà dé, èmi pẹ̀lú àlejò mi làjọ máa kọ́ wọ́rìn wọlé. Ohun tá a fẹ́ pẹ̀kẹ́ lù ó ní ṣe pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ láti bí ọdún 2022. Kí ni ìṣẹ̀lẹ̀ náà? Ohun tó ṣẹlẹ̀ lẹ́nu ìloro wa ní Lẹ́kí. Ẹ̀ tẹ́ bá gbàgbé, nígbà tí ọ̀rọ̀ pé ẹ̀yin SARS lọ́rọ́ kúnlé, ìṣẹ̀lẹ̀ láabi kan ṣẹlẹ̀ nígbà tí bí a ṣe ń tẹ̀síwájú nínú SARS ẹ̀lọ́rọ́ kúnlé tí a ṣe. Ọ̀rọ̀ yìí sì ń di nǹkan tí wọ́n yìí ń fà lọ́tùn lósì. Ara wuyewuye ẹ̀ náà ni èyí tí ìjọba lòun fẹ́ ṣí ẹnu ìloro yìí. Eléyìí la wá rò pé ó dáa náà, bóyá ó máa ṣe é ṣe ká kú gbé àwọn tó yẹ pé wọ́n wà lójúkò ọ̀rọ̀ yìí ní ọjọ́ náà lọ́hùn, Ká gbọ́n wá sí orí ètò Ká Ṣàlàyé, kí wọ́n ṣàlàyé fún ara ilé ibi tá a ti bẹ̀rẹ̀, ibi tá a dé àti ibi tá a ń bá a lọ lórí ọ̀rọ̀ ti EndSARS tó yẹ pé rábàràbẹ̀ ó ṣe wà ńlẹ̀ báyìí tí ò tí ì kásẹ̀ ńlẹ̀. Tábà gbàgbé, ìjọba ìpínlẹ̀ Èkó, wọ́n gbégbèsè pé wọ́n máa ṣí i, ṣùgbọ́n nígbà tí àwọn ènìyàn dìde tán ní rárá, àwọn ò gbàṣẹ́, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ agbátẹrù ọ̀rọ̀ náà, ìjọba tún ní òun àwọ̀ ẹ̀ délẹ̀ díẹ̀. Ṣùgbọ́n jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Àlejò mi náà ni Ayọ̀yínká Òní. Ẹ bá mi kíra lẹ́pẹ́ wọn káàsán.
Ẹ káàsán yẹn aládé o. Inú mi dùn láti wà níbí báyìí pẹ̀lú ilé ni.
Yẹ́nì pé kì í ṣe ọ̀rọ̀ òyìnbó nìkan la fẹ́ fi sọ. Ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn ti ń gbọ́ èdè fìtìfìtì, èdè Gẹ̀ẹ́sì ni. Àwa wò ó pé ó yẹ ká tiẹ̀ bá àwọn èèyàn wa náà sọ̀rọ̀, pàápàá jùlọ ẹlòmíì tó jẹ́ pé àhesọ ọ̀rọ̀ tán bá túmọ̀ fún òun náà ni ó dì mú. A fẹ́ gbọ́ látẹnu oníkàn báyìí tó máa dún pọ́n. Ẹ jẹ́ ká ṣe báyìí lọ́rọ̀ rẹ̀, ọ̀rọ̀ EndSARS nínú atótónu mi àkọ́kọ́, mo níbo la ti bẹ̀rẹ̀?
Bí EndSARS ṣe bẹ̀rẹ̀ ò ju pé ọ̀rọ̀ ọlọ́pàá, àwọn ìṣe tó máa ń ṣe tó rọrùn fún aráàlú. Ṣùgbọ́n àwọn nǹkan tó máa ń ṣe yẹn, ó wà more prone and targeted lórí àwọn ọ̀dọ́ because wọ́n fẹ́ brutalize wọn ni, wọ́n fẹ́ ṣe léèsì wọn ni. Ó dẹ̀ ti pẹ́, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Àwọn bó dẹ̀ ṣe ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, ìjọba ò rí nǹkan kan ṣe sí. Ọ̀rọ̀ yìí ò ń ṣe ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ ní ọdún 10 sẹ́yìn, irọ́, ti bẹ̀rẹ̀ for a long time, ṣe get? And ìjọba ò ṣe nǹkan kan sí. Àwọn ọ̀dọ́ dẹ̀ ń jìyà, àwọn kan dẹ̀ ń kú lórí ẹ̀, àwọn kan ò tí rọmọ wọn. Nígbà tó dẹ̀ di tó ti ka àwọn ọ̀dọ́ láyà, wọ́n dẹ̀ jáde. Kódà ọ̀pọ̀lọpọ̀ believe pé àwọn ọ̀dọ́ yìí lè jáde nígbà tó jáde yẹn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn protest náà ti ń lọ, àwọn agitation kan ti ń lọ before, tó dẹ̀ ti ń jíjà àwọn aráàlú pé ah, ó máa ẹ̀ka káwa náà jáde lórí ọ̀rọ̀ EndSARS yìí. Bí EndSARS nìyẹn.
bó ṣe bẹ̀rẹ̀
Kò dẹ̀ ju pé ẹ jẹ́ ká stop ọ̀rọ̀ SARS tó ń pa aráàlú, tó ń brutalize wọn àtọ̀dọ́, because tọ́dọ̀ bá kú, tó bá pa ọ̀dọ́, àgbàlagbà náà máa ké, ó máa fẹ́ ti lé. Àti pé brutality ọlọ́pàá ní Nàìjíríà ó láti stop. Bọ́rọ̀ EndSARS ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ìjọba ò jẹ́ kó parí síbi tó dáa pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ní on the 20th of October.
Ìyẹn nìkan gan ta fẹ́ pẹ̀kẹ́ lù wọ́n ní pé ìjọba ò jẹ́ kó parí síbi tó dáa. Ṣùgbọ́n lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, wọ́n gbé àjọ kan dìde láti wá ṣe ọ̀rọ̀ lórí, láti ṣe ìwádìí, láti gbọ́ wá wí tẹnu ẹ̀. Ká tó bọ́ sọ́rọ̀ ọ̀rọ̀ wá wí tẹnu ẹ̀, tọ́rọ́ ní pé wí tèmi dèmí ò sí, dúró kó sọ tiẹ̀ ni. Nígbà tí ọ̀rọ̀ EndSARS tí ó di pé ó di yánpọyánrin, ara ọ̀rọ̀ tó jáde ni pé àwọn èèyàn láwọn èèyàn kú. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi náà wà níbi tèmi wà pẹ̀lú àwọn èèyàn mi tó yẹ pé à ń sọ̀rọ̀ lóòrèkóòrè lórí fọ́tò, ká fi ẹ̀rọ ayélujára bára wa sọ̀rọ̀, fọ́tò gbogbo ẹ̀ la fi ń hanra bá a ṣe bí nǹkan ṣe ń lọ. Àdédé ńgbà tá a gbọ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí ìwòye tí wọ́n ń gbà tá a wà níléèwé, tí ọmọléèwé bá ṣe ìfẹ̀hónúhàn kankan, tó bá di pé àwọn ọlọ́pàá dé, tó bá pọ̀ tẹ̀ yìnbọn àbọ̀n ṣe nǹkan kan, tó bá pé nǹkan kan kú, tí gbogbo bá tẹ̀ kọ́kọ́ sá, gbogbo á tún máa sá padà láti gbé ẹni yẹn. Wọ́n lára nǹkan tí ó ṣẹlẹ̀ ní ẹnu ìloro ti Lẹ́kì, òun ni ọ̀rọ̀ pé wọ́n pààyàn, àwọn náà pààyàn. Ẹ tó bá yẹ kán ti wàá pààyàn, ó yẹ gbókùn èèyàn tán pa jáde ààrẹ.
Ẹ ṣe ẹ rí bẹ́gbẹ́ mú i sọ, ó kàn jẹ́ pé àwa kan wà tó yẹ pé kí EndSARS kan tó bẹ̀rẹ̀ gan láti ń dìde síjọba, a jẹ́ activist. And nígbà tí opportunity ta wá rí ni pé àwa náà jẹ́ pé ọ̀dọ́ dá young díẹ̀, so arójú tó farapọ̀ mọ́ àwọn ọmọ yìí. In fact, ó láwọn state kan tó pé àwa gan la bẹ̀rẹ̀ táwọn ọmọ yẹn wá join wa. Ṣùgbọ́n ọ̀dọ́ làwọn tó ṣe EndSARS yìí, ọ̀dọ́ ni wọ́n. Èmi gan ò tiẹ̀ experience protest. Èmi gan tó wá sọ pé ah, ẹ jẹ́ ká jìjàgbara, ẹ jẹ́ ká protest, wọ́n ní kí ló dé, kí nǹkan tó kọ́ wọn lọ́rọ̀ Nàìjíríà. Ṣùgbọ́n eléyìí tó wọ́n, so wọ́n really ní experience. Èmi ò rírú ẹ̀ rí, kò rírú ẹ̀ rí. So àwọn ọmọ tó rírú ẹ̀ rí, tó jẹ́ pé wọ́n ní that organization, kò í sì fún wọn láti ṣe gbogbo nǹkan yìí. Ká dẹ̀ mọ̀ pé àwọn soldiers tó wá sí Lẹ́kì, wọ́n ní experience irú nǹkan tó lọ ṣe yẹn.
Ẹ̀ ṣèbí jagunjagun.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ wọn ni. Ṣùgbọ́n iṣẹ́ yẹn kò ń ṣe against aráàlú ló yẹ kó jẹ́.
Ó yẹ kó jẹ́ against àwọn apànìyàn, àwọn terrorists, àwọn bandits tó wà nínú north at everywhere. Ṣùgbọ́n wọ́n gbé jagunjagun yẹn lọ sọ́dọ̀ àwọn ọ̀dọ́. Àwọn eye witnesses tó dẹ̀ wọ́n bẹ̀, wọ́n sọ fún wa pé Bẹ́ẹ̀ ni, tó ṣojú wọn, wọ́n sọ fún wa pé wọ́n gbé àwọn òkú tó ti pa.
Àwọn tọ́rọ̀ ṣojú wọn.
In fact, the next day, governor ìlú yìí, Babájídé Sanwó-Olú, sọ lórí international TV CNN pé òun rí èèyàn méjì, ọkàn fún àpò èèyàn méjì ti kú, òun dẹ̀ ti visit àwọn tí ìbọn bá. Ó sọ later, nígbà tó ti lọ jókòó ní kọ́nà, tó ti ṣe meeting, lọ́wọ́ ń yí ọ̀rọ̀ padà pé ó kò sẹ́ni tó kú. Ṣùgbọ́n panel tó jókòó tí government fúnra wọn set up, tó jókòó fún a year and some months, wọ́n ṣèwádìí, wọ́n dẹ̀ jáde pẹ̀lú pé èèyàn nine ló kú. Kọ́tí panel sọ nìyẹn. Àwọn aráàlú lẹ́ẹ̀ni, ní Lẹ́kí, ní Lẹ́kí, ní Lẹ́kí nìkan, ní Lẹ́kí nìkan, nítorí pé ikú October 20 àti 21 kò ń ṣe Lẹ́kí nìkan ló ti ṣẹlẹ̀.
Ló kú nínú ìfẹ̀hónúhàn lẹ́nu
It was all over the country. Even l'Ékòó, the chief pathologist of Lagos State, ó jáde pé there were at least 100 bodies that were deposited ní hospital wọn ní Yaba lórí pé EndSARS, tọ́dẹ̀ tag àwọn people yẹn pé EndSARS, EndSARS, láti Àjàngbàdì, láti Aláùsá, láti Ọjọ́ta, láti Ògùn.
Ṣé èèyàn kú ní Aláùsá?
Bẹ́ẹ̀ ni, èèyàn méjì.
Ibo lẹ́yìn dúró sí nígbà?
Aláùsá làwa wà. The major two places, àwọn point wà táwọn náà protest all over Lagos, but àwọn major two places ní Aláùsá àti Lekki barricade. Aláùsá làwa wà. In fact, àwọn tó protest ní island yẹn gan, Lekki gan kọ́ ló ti bẹ̀rẹ̀. Wọ́n kọ́kọ́ protest láwọn ibì kan kó tó mú lọ sí Lekki toll gate. Nígbà tó dẹ̀ rí pé Lekki toll gate wà effective, wọ́n ní ok, ẹ̀rẹ́ka mobilize bí báyìí. So pathologists confirm pé 100 people from all over Lagos relating to EndSARS. Àwọn argue pé wọn kú Lẹ́kì, àwọn èèyàn kú tó bá tiẹ̀ jẹ́yọ̀ kan. Nígbà tí gọ́ọ̀mẹ̀ntì wa mú report panel, gọ́ọ̀mẹ̀ntì wa ní àwọn ò gbà pé èèyàn nine ló kú o, pé èèyàn kan ló kú, àti èèyàn kan, àti èèyàn méje, àti èèyàn mẹ́fà, èèyàn ṣáà kú. Bọ́n àwa lọ argue pé èèyàn kú, èèyàn kú. Ah, now why tí kọ̀sìkọ́sọ̀ táwọn àwọn béèrè pé why tí àwọn èèyàn ṣe jáde pé òkú wọn dà, àwọn tó jáde jáde o. Ẹ jẹ́ kí n sọ fún yín pé bí October 20 yẹn ṣe ṣẹlẹ̀, táwọn tó gbàbọn sára, tó gbàbọn sáyà, tó gbàbọn sórí, tó gbàbọn sẹ́sẹ̀, Theophilus gbàbọn sẹ́sẹ̀, Nathaniel, Nicholas, in fact Nicholas dákú, bóyá ọjọ́ keje ló tó jí.
Ṣé ibo nìbọn ti bá òun?
Ìbọn bá àwọn bíbà, ó jáde lẹ́yìn. Now nígbà tó wà lọ́sípítù gan, àwọn police àtọlọ́pàá sì ń wá wọn, 'cause wọ́n fẹ́ pa matter yẹn. Kí làwọn láti ṣe? Wọ́n láti fún àwọn ọmọ yẹn sí.
Àwọn wo ló gbé àwọn yẹn lọ sí ilé ìwòsàn?
Àwọn fellow protesters. Then Reddington hospitals, you see, many of those hospitals treated all treat àwọn ọmọ yẹn for free.
Wọn àdé sọ nǹkan kan.
Bẹ́ẹ̀ni, wọ́n gbé wọn sí panel, wọ́n dẹ̀ sọ gbogbo ẹ̀ ló wà ní report. But ọjọ́ ìjọba ṣì ń threaten wọn, wọ́n sì ń lé wọn láti dá ẹ matter yẹn. So wọ́n wá ti mú àwọn ọmọ yẹn, ọmọ lọ sí safe house. Safe house làwọn ọmọ yẹn wà. Ó tó bí many months káwọn ọmọ yẹn tó lè jáde. So pẹ̀lú condition yẹn tíjọba ò fẹ́ kí tòótọ́ jáde, tó ń lé àwọn ọmọ pa, lẹ́fẹ́ káwọn òbí kọ́ wọn jáde kan sí àwọn ọmọ mi dá ọmọ mi rè. Ṣùgbọ́n àwọn òbí kan sì wá ọmọ wọn lọ sí mọ́ṣúárì, èmi ìrọ̀ ọmọ smuggle, èmi ìrọ̀ ọmọ smuggle jáde. A tún wá wípé most of àwọn tó join protest yìí kò ń ṣe àwọn ọmọ tó jẹ́yàn. Èèyàn ò lè pa mí Nàìjíríà ẹ̀sìn káriwo má jáde, because mo ní, mo jẹ́yàn, mo ní organisation, mo ní èèyàn. Ṣùgbọ́n àwọn ọmọ yóò léyàn. Èmi waterside ló ń gbé, èmi márọ̀kọ́ ló ń gbé, èmi jákòdì, àwọn displaced people lẹ́kọ̀ọ́kan hustle ara wọn ni. Ta ló fẹ́ jáde tì wọ́n? Ta ló fẹ́ jáde? Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Ṣùgbọ́n tó bá ti wá pa, ìjọba máa sọ pé káwọn èèyàn jáde rọ̀. Ó wà confirm láti panel pé èèyàn kan kú, èèyàn nine kú, ẹ̀yìn léèyàn kan, èèyàn ṣáà kú. The military, àwọn ọlọ́pàá, they shot at innocent citizens. Ìyẹn ni fact. Ìjọba ọ̀dẹ̀ tí í ṣe justice fún fact yẹn di òní.
Wọ́n dà náà, tẹ́ bá ní pé ìjọba ò tí ṣe fact, kí ni nǹkan fact lórí ẹ̀, ò tí ṣe justice lórí ẹ̀, irú ìgbésẹ̀ wo lẹ fẹ́ kí ìjọba gbé lórí nǹkan yẹn?
Bẹ́ẹ̀ ni, ṣé ẹ rí, ẹ mọ̀ pé Nàìjíríà la wà, and ní Nàìjíríà òótọ́ máa ń le. Ìdí tí ìjọba ò ṣe lè ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ lórí ọ̀rọ̀ EndSARS yìí ni pé ìjọba gan-an ló ṣẹ̀.
Ìjọba ló ṣẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Tọ́rọ jẹ́ àwọn jagunjagun náà yìnbọn.
Bẹ́ẹ̀ ni, àwọn ló rán wọn, ìjọba ló ṣẹ̀. Why? Colonel tó lead àwọn ọmọ yìí, Colonel Bello, ó promoted after, ó promoted ni pé ó ṣe dáadáa, iṣẹ́ ló ṣe. Gbogbo àwọn ọlọ́pàá, DPO ọlọ́ṣọ́ ti Mushin tó pa àwọn èèyàn ní Mushin, àwọn tó kú Mushin, they were like 20. Mushin lèmi wà ní wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí ń pààyàn ní October 20. Àjàngbàdì ọkọ̀ ti bẹ̀rẹ̀ nǹkan bíi 12 ọjọ́
12 òru àbí?
12, 12 ọ̀sán.
Ọ̀sán.
Kọ́ tó tẹ̀ bẹ̀rẹ̀ sí Lẹ́kì. Mushin, nǹkan bíi 2 lọ́ ti pààyàn sí Mushin.
Ọ̀sán.
Bẹ́ẹ̀ ni, kọ́ tó tẹ̀ di ti Lẹ́kì. DPO gbà kó jẹ́ orúkọ ẹ̀ wà ní panel, wọ́n ti ṣe kankan sí di èní. DPO Márọ̀kọ́, wọ́n ti ṣe kankan. Àwọn tó tiẹ̀ mọ̀ pẹ̀lú àwọn boys wọn, ìjọba already, because ìjọba ló ṣẹ̀. Ní normal country, ìjọba yìí
Ẹ sọ pé Nàìjíríà ò normal nìyẹn.
Ah, Nàìjíríà náà máa gbọ́dọ̀ tánra wà, a gbọ́dọ̀ tánra wà. Kò sí justice fún aráàlú, ìjọba máa ṣe nǹkan tó bá wù ú. Normal country, ó yẹ kí ìjọba kúrò. In countries that ìjọba wọn ṣe less of such, wọ́n resign. Ìjọba yìí ò wá ní strength, courage láti ṣe yẹn. Wọ́n ò tún ní strength and courage láti ṣe kíni, láti mú àwọn tó ṣe kíni kó fi imú wọn fẹ́ òfin. Wọ́n ní interest. Kí ló dé yẹ kó ṣe? Ó gbogbo ẹ̀ wà nù nǹkan tí àwọn panel tó set up fúnra wọn, tó fún former AIG wọn síbẹ̀, tó fún former chief justice síbẹ̀, tó fún àwọn lawyers wọn síbẹ̀, àwọn tó fi pé ok, àwọn eléyìí wọ́n lè support wa, àwọn eléyìí wọn kì í ṣe jẹgúdújẹ, wọn kì í ṣe Bẹ́ẹ̀ ni, reformist ni wọ́n.
Jẹgúdújẹrá.
Wọ́n dẹ̀ sọ pé ìjọba ṣẹ̀. Kí ló dẹ̀ ní kí ìjọba ṣe? Àwọn security agencies, àwọn army, àwọn ọlọ́pàá tó ṣe kínní, ẹ fi mú wọn fún òfin. Gbogbo àwọn tó wà involved, ẹ strip wọn òye wọn. Àwọn ọmọ tó kú àtàwọn tó alive, ẹ wá wọn kàn, ẹ compensate wọn, ẹ compensate family wọn. Those are one of the major things. The recommendation tó wà nínú panel report, they were like 32 recommendations, and ní 32 yẹn, àwọn kinní tí mo sọ yìí, àwọn ló wà more important. Ìyókù ni pé okay, ẹ jẹ́ kí police wà well equipped láti mọ bó ṣe máa manage protest.
Wọ́n tọ́jú wọn, equipped.
Tẹ bá wo protest, international protest, ẹ bá àwọn ọlọ́pàá ṣe máa manage. Àwọn ọmọ yẹn wà violent, wọn ò gbébọn, wọn ò gbádà, wọn ò mú bírò gan dání, flag flag ló ń yí tẹ́ ẹ yìnbọn fún wọn. Ní protest ní Mexico, US, ẹ máa rí àwọn ọmọ yẹn, wọ́n máa dress bẹ́ẹ̀ tó fẹ́ wá jà ní, wọ́n máa gbé kìtá ní, wọ́n máa sọ fọlọ́pàá, ṣùgbọ́n wọn ò ní yìnbọn. Wọ́n á gbé glass wọn, wọ́n á di bat wọn mú, wọ́n á máa repair wọn. Ètò bá yẹ kó sọ omi, wọ́n á sọ omi. Ètò yẹ kó ṣe tear gas, wọ́n á ṣe tear gas. Tó bá yẹ tear gas lọ́yìn lálẹ́ ọjọ́ October 20, à á sì sọ̀rọ̀ pé à tear gas, kí ló dé, ṣe protest, peaceful protest, ṣùgbọ́n at least tear gas ni. Tó bá yẹ kó omi, water canister lọ́yìn, ó yá, leave here, leave here, a sì mọ̀ pé a sì sọ̀rọ̀, a complain, ṣùgbọ́n water canister ni. Ṣùgbọ́n ìbọn fún àwọn wò fún àwọn ọ̀dọ́, ìyé justice fún àwọn victims, compensation, wọ́n ṣe. Èyí àwọn ọlọ́pàá tó ṣe, wọ́n ṣe nǹkan kan sí wọn. Wọ́n wá tí wàá fẹ́ lọ sí ilé iṣẹ́ láti máa gbó owó ló kàn wọ́n.
Títọ̀rọ̀ owó ẹ̀ náà ni lẹ́yìn owó, owó náà ló tún kọ̀, torí ìjọba wọn ní àwọn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe, pàápàá jùlọ fún ìdàgbàsókè ìlú. Nígbà tí ọ̀rọ̀ ọgbọ́n fẹ́ sí ìloro wọn sí ìloro, ó fẹ́ dàbí bóyá ẹlẹ́ẹ̀kẹta àbí ẹ̀kejì tán gbégbèsè láti ṣe lé. Kí ni ìdí ẹ̀ tẹ́ tí wọ́n fi sẹ́yìn gẹ́gẹ́ bí ẹnìkan pé ọ̀n gbọ́dọ̀ ṣe?
Bẹ́ẹ̀ni, ṣe rí ọ̀rọ̀ Lekki toll gate collection yẹn, ọ̀nà méjì ni. Ọ̀nà àkọ́kọ́ ni pé àwọn LCC tó jẹ́ Lekki Concession Company, tó jẹ́ pé Lagos State Government ló ní, àwọn fúnra wọn, àwọn náà wà lára àwọn tó jẹ́ accomplice fún nǹkan tó ṣẹlẹ̀ lájọ́ October 20.
Lọ́nà wo?
Lọ́nà pé First, wọ́n paná. Secondly, wọ́n yọ kámẹ́rà. Thirdly, nígbà tí panel tún ní kó mú kámẹ́rà wá, wọ́n tún try láti hide àwọn evidences. Nǹkan tí mo sọ yìí, panel tó jókòó, nine man panel, ó confirm ẹ̀ pé àwọn people yìí náà accomplice ni wọ́n. Lagos State government accomplice, the federal government accomplice and the LCC. Now, ẹ̀yin tẹ́ jẹ́ accomplice tí justice ò tí ì wá lórí yín, ẹ ti fẹ́ máa ṣiṣẹ́ yín lọ, táwọn victim ò tí ì gba compensation, tí government ò tẹ̀ tí approve nǹkan tí ara nǹkan tí panel tó sọ ni pé the federal government and state government to openly apologize. Kò sí nǹkan tó le kí government sọ pé, "Ah, aráàlú àṣẹ o, nǹkan tá a ṣe yóò dá o, ẹ má bínú sí wa o, nǹkan tá a máa ṣe tá a máa fi yanjú ẹ̀ lè." Wọ́n ṣe lògbójú. In fact, kò tí pé 3 months after October ló ti fẹ́ síbẹ̀ yẹn, wọ́n tún fún vote. Mo pẹ̀lú àwọn tó arrest ní February 2021, ta ní pé láyé ẹ̀ lè síbẹ̀ yẹn, wọ́n fẹ́ síbẹ̀ yẹn, owó owó ló kàn wọ́n. Ọ̀nà kan nìyẹn. Ọ̀nà kejì, ṣe rí tolling fúnra ara ẹ̀ gan lẹ́kọ̀ọ́ yìí, ẹ̀ ó wà illegal.
Lọ́nà?
Bẹ́ẹ̀ ni, ó wà illegal nítorí pé tẹ́ bá wọn history bó ṣe ṣe bẹ̀ yẹn, ẹ fẹ́ develop ìlú, kò sí nǹkan tó bad, ṣùgbọ́n tẹ́ bá fẹ́ develop ìlú, ẹ láti make sure pé ẹ consider àwọn masses, ẹ gbé àwọn masses, ẹ carry wọn along. Ògbójú lọ́lọ́ o láti lé àwọn èèyàn kúrò, àwọn initial dwellers, gbogbo àwọn ọbẹ̀ yẹn, wọ́n sọ fún àwọn míì dáadáa. Kí October 20 tó ṣẹlẹ̀, ẹ̀jẹ̀ ti already ṣàn níbẹ̀ yẹn. Àwọn tó bá mọ history dáadáa, wọ́n gbé wọn lọ sí court. Barrister Ẹ̀bùn Ọmọbùrúwà, òun náà wà lára àwọn member of panel tó jókòó fẹ́ sàsí pé tolling yìí ó wà illegal, títí yìí federal road ni, state government ò ní right láti máa toll bí báyìí.
Ọ̀nà tó lọ láti Lẹ́kì lọ sẹ́pẹ̀.
Federal road ni, state government ò ní right láti máa toll ẹ̀. And kí ni purpose tolling? Then toll ó dẹ̀ win case yẹn, ṣùgbọ́n ó wà Supreme Court, ó dá matter down, wọ́n lo government magic, ó continue tolling. Kí ni purpose tolling? Tẹ́ bá ń toll location, ọ̀nà méjì ni. One, BOT, ìyẹn ni pé ẹ̀yin kọ́ lẹ kọ́, ẹ gbé fún yàn kó kọ́, ó dẹ̀ ní period tó máa fi powó ẹ̀ padà tó máa nu contract tí ẹ sọ pé 8 years, ìyẹn ò tí ì ṣẹlẹ̀ ni. That's one. Two, the congestion of environment, pé ok, títì pọ̀ tẹ́lẹ̀ gbà lọ síbi tẹ́ ń lọ yìí, so that ibi ìbáyà wà environmental free, àwọn máa toll bíbáyà so that ẹ máa avoid ẹ̀. Ṣùgbọ́n ibẹ̀ yẹn wà decongested o, òun ni major place. So toll wà illegal. In fact, nígbà tó wá tó ṣe government tó die down matter yẹn, for 8 years they have been tolling illegally on that road. Now, another lawyer tó wà lára àwọn EndSARS lawyers to file another suit ní court ní April yìí, April 13th, pé tolling is illegal and the Lagos State government must stop tolling on that place. Not victims yìí, issue injustice wà bẹ́ẹ̀, issue law wà illegal, and as far as that case is in court again, the state government should stop talking about tolling that place. Tolling ibẹ̀ yẹn, federal government ló yẹ kó máa sọ̀rọ̀ nípa ẹ̀. Federal government dẹ̀ gbọ́dọ̀ explain fún wa pé why tó ṣe lè máa toll ibẹ̀ yẹn, ṣùgbọ́n wọ́n ti sọ bẹ̀yẹn di ilé iṣẹ́.
Nítorí túmọ̀ sí pé Bí federal government fẹ́ máa tó bẹ̀, wọ́n tún gbọ́dọ̀ ṣàlàyé ìdí tó ṣe fẹ́ máa tó.
Bẹ́ẹ̀ni, ẹ kò ní máa ṣe nǹkan. Wọ́n á ti wà ní ìlú tó yẹ pé the feelings àwọn èèyàn kò wọ̀ kí ẹ̀, ọ̀rọ̀ owó ní business. Ọwọ́ à ń gbé figure jáde pé, oh, àwọn ń jẹ foreign and local debt.
Ẹ̀ tó bá tọrọ yáwó láti fi ṣe ibẹ̀ ni.
Owó lọ
Ẹ tó wà wò kíní kan tèmi wò ni pé toll gate, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló ń ṣiṣẹ́ ń bẹ̀. Nígbà tọ́rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀, àwọn ọ̀dọ́ náà wọ́n níṣẹ́ lọ wọn báyìí. Ẹ mọ̀ pé yẹ kẹ́ wá rọ àwọn ìkọ̀ọ̀kan bẹ́ẹ̀ ká fún pé, "Ah, ẹ jẹ́ kó kú fẹ́ báṣẹ́ wọn lọ, bóyá kí wọ́n á dín owó tó ń gbà kù ní o." Kí lè nǹkan tẹ̀yìn rí sílẹ̀?
Ṣé ẹ rí, ìjọba wa kò wá sincere ni problem tá a ní nìyẹn. Ṣé mo bèrè lọ́wọ́ àwọn èèyàn, mo ní ṣé gbígba owó ó wà more important ju justice lórí ẹ̀jẹ̀ tó ti dà lọ? That is one. Two, company yìí, company Lagos State ni. Tẹ́ bá sọ pé àwọn kan wà tí wọ́n níṣẹ́ lọ́wọ́, Ẹ fà wọ́n sínú Lagos State, iṣẹ́ pọ̀ kọ́ fún wọn ṣẹ́. Ẹ má lo excuse yẹn.
Ẹ̀yà ara ilé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹ̀dọ̀ Adéyínká mi.
Ayọ̀yínká.
Ayọ̀yínká. Ayọ̀yínká Òní lórí ọ̀rọ̀ awuyewuye ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní ìloro ti tollgate nígbà tí EndSARS tó yẹ pọ́n yìí ń fà lọ́wọ́ báyìí. Wọ́n ti yànnà náà lọ́lọ́kan òjọ̀kan pé ó dáa náà, tó bá yẹ pé ọtí ẹ̀ fẹ́ gba owó bẹ̀ẹ́, ó yẹ kán ṣe oríṣiríṣi ọ̀nà lọ́pọ̀ láti rí pé ọ̀nà yìí tí ẹ fẹ́ máa gba owó ẹ̀ yìí, pàápàá jùlọ èrò ní pọ̀ lórí ẹ̀ náà fi ní pé wọ́n lè fi tollgate síbẹ̀ láti máa gba owó. Ìtọ́jú dàbí ẹ̀ ni pé wọ́n níjọba àpapọ̀ ló lẹ́tọ̀ọ́ sójú ọ̀nà náà, kì í ṣe ìjọba ìpínlẹ̀ Èkó. Wọ́n lẹ́jọ́ wà nílé ẹjọ́ lórí ẹ̀. Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé ibi tí máa gbà wọlé nígbà tá a bá wọlé dé. Ẹ mọ́ bínú, ó máa fẹ́ dàbí nǹkan díẹ̀. Ẹ jẹ́ ká lè lágbára ká lọ gbọ́ nǹkan tí wọ́n ní fún wa lókè náà. Ẹ má gbé kúrò bẹ́ẹ̀ o, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ má bá bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Bàbá mi wà lókàlẹ̀, bàbá mi ni máa pè wọ́n nítorí pé a ní àlùtà continua ní àbí?
Bẹ́ẹ̀ni, Victoria Asata.
Asata, Asata, ṣé yóò èyí ni?
Àwọn èyí ni o.
Ọba àwọn yunifásitì, ẹgbàgbé yẹn, ọba làwa náà, state university.
Àbí Ọba kan ló wà o.
Ìrọ̀ bó bá jẹ́ pé ọba kan ló wà nílùú kan ni, ọba náà wà káàkiri.
Ó tọ́ ni, ó tọ́ ni, àgbà.
Ó máa ń wà lẹ́jọ́ wà lára torí pé ẹni tó bá ti fìgbà kan jẹ́ ara wọn rí kò ní kò ń kúrò lára, kò ń kúrò lára, pàápàá jùlọ ẹni tí ò bá fẹ́ kí tó kórìíra ìyànjẹ. Ẹ ká wò bá lórí ọ̀rọ̀ tí EndSARS tí a ti ń fà, pàápàá jùlọ ní ti Lekki toll gate yìí. Ìbò ń bọ̀ lọ́nà báyìí, 2023.
Bẹ́ẹ̀ni o.
Ojú ìwòye lẹ fi wò pé yẹ kí aráàlú àti ìjọba kí gbogbo torí ó ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́.
Bẹ́ẹ̀ni. Ṣé ẹ rí ìlú yìí, mo máa ń sọ fáwọn èèyàn pé nígbà kan mo máa ń sọ fáwọn èèyàn pé kí anybody má kúrò nílùú yìí, pé kí ló dé táwọn èèyàn ṣe ń kúrò nílùú yìí, ẹ jẹ́ ká jọ ṣe é, ẹ jẹ́ ká jọ ṣe é.
So ẹ̀yin tí wọ́n ẹ̀yin náà fẹ́ jáde báyìí?
Ṣùgbọ́n Àìrẹ́ kì í láyé yín dáadáa.
Ṣé ẹ̀yin náà ti fẹ́ jáde báyìí?
Ṣùgbọ́n nǹkan tójú mi rí ní 2020, mo ṣe rí àwọn ọ̀dọ́, gbogbo àwọn organization tá a ṣe lórí ẹ̀sà, gbogbo àwọn ìmọ̀kọ́, àwọn kan lọ lábẹ́ ilẹ̀ gan-an táwọn èèyàn rí. Ah, mo ní ṣe rí èèyàn tó rọ́ opportunity láti lọ, kò lọ, kò síbi tó wà tó lè jà fún lu ẹ̀. Ṣùgbọ́n ṣe rí tá a ṣe wà ń bí yìí, ṣe rí ó ń bẹ lọ́wọ́ gbogbo wa ká rí pé ìlú yìí kò já síbi tó ń lọ, torí ṣe rí ibi tó ń lọ, anarchy and war ni nǹkan tí mò ń pè ní ogun, nǹkan tí Yorùbá ń pè ní ogun.
Ogun gan.
Bẹ́ẹ̀.
Ẹ gbèsè lẹ́yìn ọ̀dọ́ fẹ́ gbé torí ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀dọ́ ni ọ̀rọ̀ yìí ló kàn jù.
Ọ̀dọ́ ló kàn jù.
Ìbò sì ń bọ̀ ní 2023. Kí ni nǹkan tẹ̀rù pọ́n lè gbà táwọn ilé bá kọ̀ tán bá sọ ẹ mọ́ bínú, ẹ tòótọ́ ni a ṣe nǹkan báyìí, ó dà àwọn tán rọ̀ lọ tán ó yẹ kán rọ̀ lóyè tán ti gbéga, táwọn èèyàn bá ṣe ìgbésẹ̀ lè pọ̀ dà, ó lè gbọ́ láti rí pé àwọn nǹkan tí wọ́n béèrè fún yìí ó lè bọ́ sójú kọ.
Ìgbésẹ̀ yẹn wọ́n láti yé wọn wá ìtọ́ ṣe ń gbé. Nǹkan tí mo ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ nìyẹn. Ìgbésẹ̀ tó yẹ kó gbé ni pé kó make sure pé gbogbo àwọn tó bàlú yìí jẹ́, ìlú yóò bàjẹ́, kò bẹ̀rẹ̀ sí bàjẹ́ lánàá o, kò bẹ̀rẹ̀ sí bàjẹ́ last year o, ó ti pẹ́ o, wọ́n ń bàjẹ́ bàjẹ́.
10 years Ago.
Bẹ́ẹ̀ ni o, 60 years ago ló ti ń bàjẹ́ bọ̀. Gbogbo àwọn tó ti bàjẹ́ tó lè ṣe wá ń jọba di èní, èmi ti wà ń bẹ̀ 60 years, èmi ti wà ń bẹ̀ 50 years, èmi ti wà ń bẹ̀ 40 years, 30 years.
Ìní ọjọ́ orí àti ètò ìjọba ó dọ́gba.
Ó dàgbà ni.
Torí bàbá ẹ̀ ti wà ń bẹ̀, wọ́n tó fa àwọn náà
Ọ transfer ni, bẹ́ẹ̀ ni, generational. A gbọ́dọ̀ rí i pé àwọn people yẹn ò déjọba mọ́. Ṣé rí, yẹn ò lè fúnyàn ní nǹkan tó ò ní. Àwọn people yóò ní leadership lọ́wọ́, kò yé wọn. Ṣe rí, èmi sọ́ngbà tí Buhari wọlé 2015, mo ní kò mọ bóyá máa ṣe é, kò yé o. A ní àkíní wà ń sọ báyìí, ayọ̀ kọ́múrẹ́dẹ́ dé. Mo ní mo mọ nǹkan tí mo sọ. Nígbà tó wá kó àwọn mínísítà kalẹ̀, mo ní ó parí, gbogbo àwọn tó ti bàjẹ́ tẹ́lẹ̀ ló tún kó síbẹ̀, ó máa máa bàjẹ́ lónìí. Kò yé wọn, mi ò blame wọn, kò yé wọn bó ṣe máa ṣe nǹkan tó yé wọn ẹ́ ní party politics, bí party wọn ṣe máa grow.
Àpò wọn bó ṣe máa tóbi, family wọn, nǹkan tó yé wọn nìyẹn.
bó ṣe máa tóbi, Bó ṣe máa wà nípò.
Àti tribe wọn, nǹkan tó yé wọn nìyẹn. A gbọ́dọ̀ make sure pé a consciously fi àwọn tó fẹ́ ṣiṣẹ́ ìlú yìí síbẹ̀. Àwọn tó dẹ̀ fẹ́ ṣiṣẹ́ ìlú yìí, wọn ṣe politician ni o.
Àwọn wà ní.
Ẹ jẹ́ kí n explain. Mo ṣe wà, politician ni mí. Kí ni politician?
Ìwọ ṣetán láti lọ bẹ̀?
No, politician ni mí. Mo dẹ̀ ṣetán láti lọ bẹ̀. Now, kí ni politician? Àwọn tó make policies láti develop ìlú, ìtumọ̀ politician nìyẹn o, policy makers. Ṣùgbọ́n àwọn tó wà Nàìjíríà yìí tá à ń pè politician, àwọn jẹgúdújẹrá ni, jẹmí ó jẹmí. Nǹkan tí mo sọ pé wọ́n kì í ṣe àwọn yẹn, àwọn aráàlú tó fẹ́ ṣiṣẹ́ ìlú, wọ́n lè má popular, wọ́n lè má ní owó lọ́wọ́, ṣùgbọ́n wọ́n máa ti prove ara wọn over the years pé àwọn ready láti jẹ́ kí ìlú yìí dáa, wọ́n ò dẹ̀ compromise. Àwọn tó máa fi síbẹ̀ nìyẹn. So o fẹ́ yan president.
Ọ̀nà wo lẹ́fẹ̀ẹ́ fi wọ́n síbẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà wo lẹ fẹ́ gbà láti
Bá ṣe máa ọ̀nà tá a ṣe máa fún wọn síbẹ̀ ni bí ọ̀dọ́ ṣe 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 EndSARS yẹn is one of the most organized protests in this country in recent times, and internationally gan is well rated. Àwọn ló dẹ̀ ṣe, àwọn ọ̀dọ́ ni. Wọ́n gba owó bàbá sàlẹ̀ kankan, wọ́n gba authority lọ́wọ́ bàbá sàlẹ̀ kankan, àwọn fúnra wọn lọ raise owó. Ṣé ní bó ṣe ṣe fún EndSARS náà lọ́ọ́ ṣe máa ṣe politically? It must be a revolutionary election. Tabakọ̀ ní election tá a máa ń ṣe, àkọ́ continue nínú mess yìí ni.
Ẹ kí ni nǹkan tẹ àrísàn kan tí bàbá wa fẹ́ bàbá wa lásọ lẹ́nu ọjọ́ 3 tó ní pé ká má ṣe ìbò ní ọdún 2023, kí wọ́n ṣe interim government, kí wọ́n wá ṣẹ̀ ṣe constitution míì? Kí ni nǹkan tẹ rí sọ?
Ṣe rí ọ̀rọ̀ tó sọ, kò sí rọ́ńbẹ́, ṣùgbọ́n oníkanmá kò sí rọ́ńbẹ́, nítorí pé tẹ bá ṣe election, tẹ bá ṣe ìdìbò fún àwọn tó ti bàlújẹ́, a continue the mess ni. There are some problems the country ní tẹ́gbọ̀dí rí pé ó yẹ ká ṣe, ṣùgbọ́n àwọn people yìí ò ní ṣe. Wọ́n lè sọ o kí Buhari tó wọ̀jọba, ó sọ pé òun máa restructure, ó sọ pé òun máa change constitution, wọ́n lè sọ lẹ́nu kọ́kọ́ báyìí jẹni lẹ́yìn tó bá wọlé, wọ̀ ní ṣe. Ṣùgbọ́n àwọn kan wà tó ready láti ṣe. Tá bá dẹ̀ lè dìbò fún wọn sódà wọn máa lè ṣe, ẹ jẹ́ ká dìbò fún wọn. Nǹkan táwọn sọ ni pé tẹ́lẹ̀ṣọ̀n bá dé, àdẹ̀wọ̀n wájú election, ẹ jẹ́ ká rí nǹkan gbà lẹ́lẹ̀ṣọ̀n. Tá bá parí election, I continue ibi tá stop. Ṣùgbọ́n tí wọ́n ní ká election wa, ok, mo dáwọ́ sókè torí pé mo fẹ́ restructuring, mo fẹ́ constitution, èmi mo ní ṣe nǹkan kan, àwọn tó máa wọlé á tún máa bàjẹ́ lọ ni. So o gbọ́dọ̀ make sure pé àwọn tó fẹ́ ṣe constitution èmi fún wa, torí constitution wa, decree 1979, àwọn military lọ yí sí 1999 constitution, àwọn military constitution lọ gbé fún wa.
99.
A mọ̀ pé constitution yẹn kò favour masses. A ní láti ṣe another constitution. Restructuring is highly needed, it's clear.
Ó ní tó túmọ̀ sí pé ẹjọ́ tí náà fẹnu sí Àtúntò.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nǹkan táwa sọ ni pé tí election bá délẹ̀, ẹ má káwọ́ kó o, nítorí pé tẹ bá káwọ́ kó, wọn á tún lọ rí igi ẹni, wọn á tún gbéra wọn sí àtún continue. That means pé àwọn tó ready láti restructure, àwọn tó ready láti constitution, wọn á tún máa ṣe lọ.
Padà síbẹ̀.
So àwọn tó ready láti ṣe, ẹ jẹ́ ká dìbò fún wọn ní House of Rep, ní Senate, ní State of Assembly, presidency, kó wọlé. Tó bá ti wọlé, àwọn máa fi fáyà sí wọn. Àwọn tó yẹ kó lè ṣe constitution yìí, àwọn tó wà ń jọba ni.
Ṣáwárẹ́ nìkan kan lára àwọn tó tiẹ̀ ti ń sọ pé wọ́n fẹ́ polongo, tó ń polongo báwọn nífẹ̀ẹ́, ǹjẹ́ àti ẹ̀rí kankan bí ààrẹ ń ṣèyàn kan náà ló máa jẹ́ àmọ́ pé lẹ́gbọ̀n máa ṣòfin èrò púpọ̀ ni. Ǹjẹ́ àti ẹ̀rí àwọn kankan náà tí à ń sọ yìí tó jẹ́ pé wọ́n ti jáde?
Bẹ́ẹ̀ni, wọ́n wà, ṣùgbọ́n wọ́n sínú àwọn ruling party dàpọ̀, wọ́n sì níbẹ̀. A gbọ́dọ̀ parọ́ fúnra o. Táwọn people yìí bá ní interest láti change constitution yìí, táwọn people yìí bá ní interest láti restructure, wọ́n á ti ṣe. Àwọn ló ti wá ń jọba láti 99. Àwọn méjì ni. Tó bá fẹ́ ṣe, wọ́n ti ṣe. Agbára ti wà lọ́wọ́ wọn for years, wọ́n ṣe, because ṣẹ́rí tó bá ṣe, kò pay wọn àti family wọn. Fún family wọn ń gbádùn, wọ́n ṣe medical wọn bí, wọ́n ṣe healthcare wọn bí, wọ́n ṣe school wọn bí, kò sí nǹkan tó kàn wọ́n. Kówó Nàìjíríà jẹ, Nàìjíríà ní company fi rán àwọn ọmọ mi lọ sí school. Governor kan sọ ní tóun ò bá jalè, báwọn ló fẹ́ rán àwọn ọmọ school abroad? Ó sọ live TV, kò bẹ̀rù. The country tá a wà nìyẹn. So wọ́n sínú àwọn party ọ̀dọ́ láti fi àwọn party méjì yìí sílẹ̀, kó gbàgbé owó tó máa jẹ, tó gba 5 million tó máa fún wọn, ₦400 tó máa fún wọn níbi kan lálẹ́ mọ́ṣọ́, ₦400 ló ń pín fún wọn. Can you imagine? ₦400 lè fi ń tàlú. Kó gbàgbé yẹn, kó lọ sí àwọn fresh parties with fresh ideology. Ṣé náà party méjì wọ̀ ideology? Ideology wọn ni jẹ gúdú jẹ. That's why pé o lè wà nígbà lọ́la, kò wà nígbà lọ́la, kò mean anything sí wọn. Wọ́n lè switch parties, kò ṣe kankan.
Èèyàn tó jẹ́ national chairman APC lẹ́nìí, he was a governor in PDP, he was a minister in PDP. Kò kí ẹ̀ kò sí ideology. Ibi tí mo ti lè máa jẹ gúdújẹrá, ibẹ̀ ni wọ́n kí ẹ̀. So tó dọ̀ bá fẹ́ kí ìlú yìí lọ, fà àwọn méjì yẹn sílẹ̀, lọ sí àwọn fresh party, kẹ̀dẹ̀ dìbò fún wọn in mass, kẹ̀ mobilize fún wọn in mass, kẹ̀ dáwó fún wọn in mass, kẹ̀dẹ̀dẹ̀ kọ́ wọlé. Tó bá wọlé, wọn á gbọ́ràn sí yín lẹ́nu.
Tó ẹ̀yin ará ilé, Ayọ̀yínká rẹ̀ kókó má dà kẹ́bọ́ lórí ètò ni. Wọ́n ti sọ pé ní ó dà pé ọ̀rọ̀ tó sọ yìí ló fẹ́ dàbí ìmọ̀ràn èyí tó nípọn bí etí erin. Wọ́n ní pé kí ni ẹ mójú kúrò nínú àwọn ẹgbẹ́ òṣèlú méjì, àwọn igi àràbọ̀ ẹgbẹ́ òṣèlú méjì, kẹ mójú kúrò ńbẹ̀.
àwọn ńlá gidi.
Ipa àwọn tó ti ṣe tán láti túlù ṣe, àwọn tí wọ́n ní àwọn policy maker tó mọ ìfun tẹ̀dọ̀ bí ìlú ṣe máa dàgbà sókè, tó lóminú ti ń kọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Wọ́n níbi tá a yáwó dé báyìí, àti dé ibi tó kù ká yáwó ká fi bọ́ sí ilẹ̀ gbaragada, ká jábọ́ pátápátá, òní 3.2. Tá a bá fi lè gba owó jẹ gbèsè wọ́ 3.2 yẹn báyìí, Ọlọ́run bá ń gbọ́, Wọn á tà lù nìyẹn o, á ta Nàìjíríà.
Wọ́n tà lù.
Wọ́n ti ta gbogbo yín gẹ́gẹ́ bí wọ́n ti ta gbogbo yín pẹ̀lú àṣẹ lọ́rọ̀ Elédùmarè. Ọlọ́run ní jẹ́ ká rí bẹ́ẹ̀, kò ní débẹ̀. Ọ̀nà tí wọ́n fi ní débẹ̀ láti gbọ́ látẹnu Ayọ̀yínká òní yìí. Ó tiẹ̀ sódò wọn bí inú onípọ̀n tó pọ̀ ti jáde láti rí pé àwọn tó lù í ṣe wọn ò polówó fún wa yìí. Bó ti jẹ́ pé ètò Ká Ṣàlàyé aláti ṣàlàyé fẹ̀yìn ara lé bó ṣe ń lọ, ká jẹ́ pé bó ti kó kéré tó náà, ká ti gbé polówó ẹ̀ wá, torí iná tá à ń lò yìí, epo ni. Ẹ má gbàgbé dísù 760.
Ká máa rí.
Ẹ má gbàgbé epo ní. Tá bá gbé polówó wọn wá, a máa dárúkọ wọn. Tá bá dẹ̀ ní kankan nu yín tẹ̀ mọ̀ wọ́n tó wà tó fẹ́ jáde, ẹ kàn sí wa nílé iṣẹ́ wa bíbá. Ẹ bá pàdé lórí gbogbo ẹ̀rọ alátagbà pátápátá. Kaftan TV Yorùbá wà lórí Facebook, ẹ má gbàgbé. Ẹbí mi Adéjọkẹ́ Bákàrè pàdé lórí Instagram mi, Bákàrè Adéjọkẹ́ Julian. Ẹ Insta ẹ ìkíní wa náà, Kaftan TV, a wà lórí Instagram, Kaftan TV. Tẹ bá ti tẹ̀ sí, ó máa gbé jáde, ó gbé ti Yorùbá jáde. Tó bá pé èrè fẹ́ wẹ̀ lọ sí ti Yorùbá, ẹ máa rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ní ti Facebook, ẹ máa rí bẹ́ẹ̀. Títí ọjọ́ Friday tẹ máa bá mi pàdé lórí àkọ́tún ètò ẹ aláràbá ilẹ̀ wa àgbàràdá lọ́wọ́ ẹnì kankan. Ọ̀gbẹ́ni Ayọ̀yínká.
Yes ma.
Àkìyí.
Ẹ ṣé gan ni ma.
Ẹkúṣẹ́ ìlú.
Ẹ ṣé gan ni ma.
Tó bá dijọ́ mi tá a bá pè yìí, ẹ tó wá, ẹ ṣé gan.
Àwa. Àwa.
Gẹ́gẹ́ bí wọ́n ti sọ lórúkọ iléeṣẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Kaftan TV Yorùbá, eré Adéjọkẹ́ Bákàrè, mo dágbére lórí ètò báyìí báyìí pé ire o.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.